Yorùbá dìrọ̀rùn, Yorùbá dìrọ̀rùn, èdè Yorùbá dìrọ̀rùn, ó dìrọ̀rùn. Ẹ wá kájọ káṣá Yorùbá, Yorùbá dìrọ̀rùn. Ẹ wá kájọ kéde Yorùbá, Yorùbá dìrọ̀rùn. Ẹ kú dédé ìwòyí o ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Aya Àríbílọ́lá ló wà lórí ètò Yorùbá Dìrọ̀rùn. Lónìí, a fẹ́ kọ́ bí a ṣe ń sọ àwọn oúnjẹ tí à ń jẹ lójoojúmọ́ ní èdè Yorùbá. Gbogbo wa la mọ̀ breakfast. Ní èdè Yorùbá, breakfast jẹ́ oúnjẹ àárọ̀. Lunch, ó jẹ́ oúnjẹ ọ̀sán. Dinner, ó jẹ́ oúnjẹ alẹ́. Mo lè ṣàpẹẹrẹ inú àwọn gbólóhùn bíi mélòó kan. Lónìí, mo jẹ búrẹ́dì àti ẹyin díndín fún oúnjẹ àárọ̀. Ní ọ̀la, mo máa jẹ ẹ̀wà àti ẹja fún oúnjẹ ọ̀sán. Ní àná, mo jẹ ìrẹsì jọ̀lọ́ọ̀fù àti ẹran adìẹ díndín fún oúnjẹ alẹ́. Ẹ má gbàgbé pé lórí ètò Yorùbá Dìrọ̀rùn ni ẹ ti kọ́ oúnjẹ tí à ń jẹ lójoojúmọ́, oúnjẹ tí à ń jẹ ní àárọ̀, tí à ń jẹ lọ́sàn-án àti tí à ń jẹ lálẹ́. Breakfast, lunch and dinner ní èdè Yorùbá. Ẹ ṣé o. Ẹ túbọ̀ bá wa fọwọ́ sí orí ìkànnì yìí láti fẹ́ràn rẹ̀, kí ẹ like ẹ, ẹ fẹ́ràn rẹ̀, kí ẹ subscribe, kí ẹ dẹ̀ share, kí ẹ comment lórí ìkànnì yìí. Ẹ ṣé, ó dàbọ̀. Inú wa dùn pẹ̀lú gbogbo ìfọwọ́sowọ́pọ̀ yín bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, bí ẹ ṣe ń fẹ́ràn wa lórí ìkànnì yìí. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o. Ẹ ṣé o. Ọlọ́run á bùkún fún yín lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé, ó dàbọ̀.